قد جاء فينا صادقا وأمينا وعظيم خلقه هاديا ورحيما. سماه ربي في الأنام محمدا، صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما. يا من بحب المصطفى قد أولئوا، زيدوا عليه من الصلاة وأكثروا. يكفيك فخرا يا محب محمد أن المحب مع الحبيب سيحشر.
Anna.
أن المحب مع الحبيب سيحشر.
Salatu ala nabiyil karimi.
صلى الله عليه وسلم.
Kí ló dé tó wá lẹ báwọn?
Sallallahu alayhi wa sallam.
Ẹ jákètò spíkà mi yarí o, kọ́ńkọ́ bọ́ ti bá rẹ̀ sọ̀rọ̀ lálẹ́.
على المصطفى صلوا فإن صلاته
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Déédéé gbà tàbí ànábì.
Sallallahu alayhi wa sallam.
أمان من الآفات والخطرات.
Mabruk, òkú ọdún 10 mo rí ẹ.
أمان من الآفات والخطرات.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ọba tí ó fẹ́ ṣàánú wa.
Tó fẹ́ ṣàánú wa.
Yóò wá ṣàánú wa, ó wá rán sí wa.
Ó rán sí wa.
Nàbíyù rahama ọ̀ rasulu rahama.
Sallallahu alayhi wa sallam.
Ayinu rahamati. Ìwọ aláàánú àní Muhammad aláàánú.
صلى الله عليه وسلم.
Bil mu'minina raufur rahim. Bó lọ wí ọmọ mi.
ولد يتيما وعاش كريما ومات عظيما.
Ẹ bá ń gbálẹ́nu ẹ̀.
صلوا عليه وسلموا تسليما.
Wulida yatima.
ولد يتيما.
Wa aasha Rahima.
وعاش رحيما ومات عظيما.
Lọ́kàgà yòókù wá.
صلوا عليه وسلموا تسليما.
Bàbá wọ́n bí ànábì lọ́mọ òrukàn.
Lọ́mọ òrukàn. Sallallahu alayhi wa sallam.
Mo ní kẹ́ ẹ lọ kága yòókù wá. Náà.
ولد يتيما.
Àga mi kan tó ní gírin kùnú lé.
وعاش كريما ومات عظيما.
Wọ́n tún wálé ní ke mẹ́rin tó jẹ́ búlù nílé òdìwọ́ mbẹ́.
صلوا عليه
Bí wọ́n ṣe ní tó pọ̀ tó mo dá ọgbẹ́ ẹ̀ máa.
وسلموا تسليما. ولد يتيما.
Wọ́n bí lọ́mọ òrukàn.
Lọ́mọ òrukàn.
Mo rò pé ẹ fẹ́ gbọ́ nǹkan lálẹ́ yìí náà.
Sallallahu alayhi wa sallam.
Bó o la wí.
وعاش كريما.
N fẹ́.
Nfẹ́ kí bá wà á ṣà.
وعاش كريما ومات عظيما.
Ó tún wù kan tó lápá báyìí, aṣọ green náà fi sí báyìí.
وعاش رحيما.
Wọ́n kọ ìmáàmù sí lẹ́yìn báyìí.
وعاش رحيما ومات عظيما.
Yàrá tó bá wà ewu jáde o.
صلوا عليه وسلموا تسليما.
Àṣà pé ọmọ òrukàn náà fi bí ànábì.
Àfi bí ànábì.
Bàbá Aisha Rahima.
وعاش رحيما
Ó wá ló sẹ̀mí ayé àánú.
Allahu akbar. Sallallahu Mo jìyà rí.
Pé mo jìyà rí. Ẹ̀yin olówó tẹ̀ ń jẹ́ alága mòlídì ṣe é mọ̀ pé ayé yín bàjẹ́ rí?
Bẹ́ẹ̀ni, ṣe rántí àná.
Ǹjẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀ jìyà rí?
Allahu akbar.
Àtẹ̀yìn àfa àti ẹ̀kọ́ ọmọ kí ó ti tẹ́ ń fi yà jẹ wọ́n.
Tẹ́ ń fi àjẹ wọ́n.
Ẹ̀ rántí gbàtẹ́yìn náà ń tọrọ bára ká.
Ẹ̀ ń tọrọ bára.
Èmi rò pé tó bá ṣèyàn rí.
Tó ṣèyàn rí.
Tó o bá rí ẹni tí ń ṣe yẹ kó lè ṣàánú rẹ ni.
Ẹ kó lè ṣàánú ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni n tó ṣe wọ́ rí.
N tó ṣe ọ́ rí.
Bàbá, gbogbo nǹkan lèyẹn lè gbàgbé, ọ̀ lè gbàgbé àgbákò tó kàn ọ́ láyé.
Allahu akbar.
Bọ́ọ̀ bá ní sọ́jà lóko.
Allah.
Ṣéyàn máa gbàgbé ìyà?
Tí a máa gbàgbé ìyà.
Ìyà ò ṣe gbàgbé o.
Èyí ṣe gbàgbé.
Inú ọpọlọ nìyà máa ti dúró.
Bẹ́ẹ̀ ni, ibi tí wọ́n dúró sínú.
Bọ́ọ̀ bá ní lójú àná lóko. Ta ló tó kó ní òun gbàgbé kó ń jìyà rí? Ẹnu rẹ̀ ò gbà.
Allahu akbar.
وعاش رحيما.
Ànábì wa ló dáa náà.
Ó dáa náà. Sallallahu alaihi wasallam.
Àbí ọjọ́ ìbí ẹ̀ka fẹ́ ṣe ni.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ní ó wá sẹ̀mí àánú.
Ó sẹ̀mí àánú.
Ànábì ṣàánú àwọn èèyàn púpọ̀.
Ó ṣàánú àwọn èèyàn púpọ̀.
Dáńsẹ́ríkì ilé yín mú lọ lónìí gbọ́dọ̀ lọ wí jèrè.
ومات عظيما.
Ilé sẹ́ jìrì Jésù.
صلوا عليه وسلموا تسليما.
Ní àkàlàmbì. Ilé yín la fi lẹ̀ báyìí tá a fi dé bẹ́ẹ̀.
صلوا عليه وسلموا تسليما.
Ìgbà tó wá gbé ayé àánú.
Tó gbé ayé àánú.
Wà má ta'zima.
ومات عظيما.
Ẹ gbà lórí ẹ dákun.
صلوا عليه وسلموا تسليما.
Èyí náà wí torí Ọlọ́run.
صلوا عليه وسلموا تسليما.
Wà má ta'zima.
ومات عظيما.
Gbogbo ayé tá ànábì lò.
Tá ànábì lò.
Ó wá jọ kú ikú tó wúwo.
Allahu akbar.
Ẹlòmíì wúwo nú owó àmọ́ kú ló fúyẹ́.
Allahu akbar.
Ẹ mọ̀ tí kú wọn wúwo ẹ náà wo ni.
Àwọn ni.
Àwọn tí ó kú tán tá yóò dààmú.
Tá yóò dààmú.
Pété làátún lọ́mọ bá Ọlọ́run.
Allahu akbar.
Bò làátún yà sí.
Bò làátún yà sí.
Tó máa lọ́gùn aláàánú wa lọ.
Aláàánú wa lọ.
Olówó tí ò bá sì bá débẹ̀.
Tí ò tí ì bá débẹ̀.
Tó bá yẹ lè kú mọ́tà kàfífà.
Allahu akbar.
Ikú fúlẹ́fúlẹ́ ló kú.
Bẹ́ẹ̀ni, ó kú jábútẹ́.
Yóò dà fún ọ.
Àmín.
Yóò bá mú. Jàmá. Àti tá a bá tóbi ní owó.
Tá tóbi lówó.
Ó yẹ ká tóbi tá a bá kú pẹ̀lú ìdárò.
Pẹ̀lú ìdárò ká tóbi.
صلوا عليه وسلموا تسليما.
Káwọn ẹ̀ta òkè tóbi tí a ní nǹkan jẹranmu jẹranmu.
Jẹranmu jẹranmu.
Òkú wọn fúyẹ́ ju òwú lọ.
Allahu akbar.
Tànà sí géètì fún tí ó sunkún wọn.
Tí ó sunkún wọn.
Jàmá, property upon property.
Dúkìá lórí dúkìá.
Ẹ tí ìyẹn kẹta tó kó mi jọ.
Ẹ tún kó mi jọ.
Ọ̀fìn mọ iye tó ní mọ́ ọ̀daràn lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀daràn lọ́dọ̀ Ọlọ́run.
صلوا عليه وسلموا تسليما.
Ń jáde bọ̀, ó tún kù kàn. Bó lọ ah ah.
ولد يتيما.
Ayé tí yẹn bá ṣe tó fi máa tọ́ ní ma nǹkan sí ọ̀nà. Ọ̀rẹ́ ń jọra, ọ̀rá ń jọra. Ẹnìkan dúpẹ́ mú tọ̀pọ̀. Bó lọ wí.
وعاش رحيما ومات عظيما.
Dùkú lórí ẹ̀ rárá, mo yọ̀ǹda rẹ bẹ́ẹ̀.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ bá ń sọ bẹ́ẹ̀ dáadáa. Ẹ bá ń sọ bẹ́ẹ̀, ẹ bá ń sọ bẹ́ẹ̀.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ wí dáadáa. Ní ànábì tó kú.
Ànábì tó kú, sallallahu alaihi wasallam.
Tí Umaru ní tẹ́ ẹ bá kókù ń pa irun yanyan ni.
Ń pa irun yányán ni.
Kálẹ̀ kókù.
Tàbí sọ pé kú. Tàbí ó sọ.
Ẹnì kan ò lè sọ jáde.
Ò lè sọ bóde.
Abakar tó dé, ó ní alá man kana ya'budu Muhammada fa inna Muhammada qad mata.
Sallallahu alaihi wasallam.
Ah, bàbá, bó o náà ṣe tún fún ẹni bá wúlò.
Lọ́nà tí túfọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ bá jó ń gbà tó kù, ẹ̀ sùn ẹkún lẹ́yìn rẹ̀.
Ẹ sun ẹkún ẹ̀.
Ẹ bá nídìí ẹ̀ lẹ́sìn òfò.
Lẹ́sọ̀fọ̀ lẹ́tọ̀ ẹ̀kọ́ ẹ̀ sọ nǹkan nù.
Ẹ mọ̀ pé ẹ sọ nǹkan nù.
Ẹ mọ̀ ẹ̀kọ́ ẹ̀ sọ nǹkan nù.
Ẹni iyì.
Ẹni iyì.
Ẹni ẹ̀yẹ tẹ̀ fà lùbáríkà rẹ mí. Ń wá ń sòjòjò ẹ̀ kọjú sọ́ọ́lọ́ nǹkan mọ́ sẹ̀sìn.
Kẹ́mọ́ sẹ̀sìn.
Ẹ tí ìtọ́jú bọ́ pa.
Allah.
Ilé adé nìkan ló gbàgbó fún alágbó ló gbé màlúù fún ẹ.
Màlúù.
Àwọn alókun bàrà wọn lọ́wọ́ wọn láàyè sí àyèwò ló sí.
Àyèwò ló sí.
Orílẹ̀-èdè tì mọ́ inú.
Bẹ́ẹ̀ ni, àyè àló sí fún yín.
Èyàn mélòó ni ó ga nínú mọ̀lẹ́bí?
Èèyàn mélòó?
Ẹnìkan ní kó orí àwọn yòókù ni.
Bẹ́ẹ̀ ni.
Ànábì wa kú.
Ànábì kú.
Ẹ tẹ̀lé mi dé wá sí lálẹ́.
Sallallahu alaihi wasallam.
Wùlídà.
ولد يتيما.
Ẹ̀yin àfa, ẹ wí kí n gbọ́.
وعاش كريما ومات عظيما.
Bó lọ wí.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ gbọ́. Bàbá, nǹkan pa lọ lọ́jọ́ tà nẹ́bí kú.
Palọ́lọ́ sallallahu alaihi wasallam.
Ẹnìkan ò lè gbìn.
Ẹnìkan ò lè gbìn.
Ah! Imam Abdulrasheed, ah, bá fún lága torí Ọlọ́run yóò dáa fún ọ bó lọ wí jèrè.
ولد يتيما.
Wọ́n jòkó báyìí, wọ́n jòkó báyìí. Bó lọ wí.
وعاش كريما ومات عظيما.
Ẹ wo karama tó ṣẹlẹ̀ ń sì. Wọ́n lọ gbága wá. Múnukọ́ balẹ̀ kí ó jòkó, ó ní rárá.
Rárá.
Ẹ fúnrúgbìn, ó ní rárá.
Rárá.
Ẹni tá a rí tá a gbé kalẹ̀ fún àṣẹ ń bọ̀.
Allahu akbar.
صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما.
Ẹ bá wí. Káyọ̀ lè bá a dẹ́rùn.
Kó lè bá a dẹrùn.
Ẹ máa yòǹbó ànábì ni.
Sallallahu.
صلوا عليه وسلموا تسليما.
Baba. Wọ́n náà bá wí bá wí.
صلوا عليه وسلموا تسليما.
Gbìlọ̀ bá kí n gbọ́.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ bá wí. Ọlọ́mọdé á jẹ̀bi.
صلوا عليه وسلموا تسليما.
Ẹni tí ò fẹ́ràn ànábì yóò jẹ̀bi.
Sallallahu alayhi wa sallam.
Wàá ṣàkàrí mọ́.
وعاش كريما.
Wàá ṣà wò lọ wí.
وعاش كريما.
Wàáṣà.
وعاش كريما.
Wàáṣà kàrímà.
وعاش كريما.
Bẹ́ẹ̀ bá wí ẹ̀ ń gún mi ní gínà.
ومات عظيما.
Sallu alayhi.
صلوا عليه وسلموا تسليما.
Bọ̀lọ́ wí.
صلوا عليه وسلموا تسليما.
Bá a sọ bẹ́ẹ̀.
صلى عليك الله يا عدناني.
Ọ̀kadì. Bá nǹkan mi sí.
يا مصطفى.
Bàbá.
يا صفوة الرحمن.
Àná Muhammad yìí.
Sallallahu alayhi wa sallam.
Bàbá ń búrẹ́dì ìkírun dáná. Bó lọ wí ọmọ mi.
سما فوق كل السبع تلبية النداء.
Rọ àrọ́bà.
رأى ربه بالعين عين محمد صلى عليك الله يا عدناني.
Bàbá. Ṣé mo lè fọwọ́ kàn yín? Yasaladoye.
يا مصطفى.
Ṣé mo lè fọkàn díẹ̀
يا صفوة الرحمن.
Jama. Wàá kàrímà.
وعاش كريما.
Anábì jòkó ń jákan.
Ó jòkó ńjọ́ kan.
Kò sí tí wọ́n jẹ, gbogbo èèyàn jòkó tì í.
Gbogbo èèyàn jòkó tì í.
Ẹnìkan bá dé.
Ẹnìkan dé.
Ó bá gbé wàrà kòtò kan ní tí wọ́n sẹ̀ fún.
Tán ẹsẹ̀ fún tán.
Tí ń sẹ́lẹ́lẹ́lẹ́.
Tí ń sẹ́lẹ́lẹ́lẹ́.
Anábì ní ẹ lọ mú ìkíní wa tí wọ́n fún wa mú.
Ọlọ́mọ wa.
Ìwọ bú tiẹ̀.
Ìwọ bú tiẹ̀.
Gángan ìwọ náà bú tiẹ̀.
Ìwọ náà bú tiẹ̀.
Àwọn aráàlú rẹ wá pè sí yàrá.
Pè sí yàrá.
Àwa náà jẹun.
Àwa náà ì jẹun.
Ó lèmi ní ẹ̀ ń tẹ̀lé ká.
Èmi náà ń tẹ̀lé kiri.
Ẹja wo panu fún wa.
Ẹ jẹ́ ká wo panu fún wa.
Ẹ̀yin tẹ́ ẹ ga lórílẹ̀‐èdè ẹ̀ sì panu fún wa.
Ẹ sì panu fún wa.
Ọlọ́mọdé panu dàlí kìámà.
Allahu akbar.
Ẹ̀ sì panu fún wa.
Ẹ sì panu fún wa.
Àyìn wa mú. Wọ́n mú.
Wọ́n mú.
Wàáṣà.
وعاش كريما. وعاش كريما.
Olólùfẹ́ mi àní Muhammad.
ومات عظيما.
Tẹ́ ẹ bá ń sọ inú mi ó dùn dáadáa.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ bá sọ bẹ́ẹ̀. Wàáṣà kàrímà.
وعاش كريما.
Ẹ yóò bá níbi dáadáa.
ومات عظيما.
Mo ní lọ lálẹ́ tí ẹ máa.
صلوا عليه وسلموا تسليما.
Gbogbo ara mi ń sọ̀rọ̀. Ẹ wá mú tán.
Wọ́n mú tán.
Ànábì ní sókù àbó tán.
Sókò àbó tán.
Wọ́n ló kú bíntín. Ó ní ẹ bá ń gbé.
Ẹ bá ń gbé, ẹ bá ń gbé yòókù.
Máa jọ mi bá ti yó mo ti yó.
Èmi náà ti yó.
Sẹ́ẹ̀sì jalága lọ́dún ní báyìí ẹ̀yin ìka burúkú yìí.
Ìka burúkú yìí.
Bẹ́ẹ̀ bá sọjọ́ bí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó yẹ káàpọ̀ àti ebi ń pa ayé yín lè bí ń pa wọn.
Allahu akbar.
وعاش كريما.
Gbogbo yín náà tẹ wá ń bì.
Tẹ́ǹbẹ̀ ń
Ẹ má wu àwọn tó wà lókè ẹ̀wọ̀n tẹ jùlọ.
Ẹ̀wọ̀n tẹ jùlọ.
Ẹ sọjọ́ bí fáwọn èèyàn.
Ẹ sì fáwọn èèyàn.
Ràkúrá ráìsì kan lọ́la.
Rà lọ́la.
Ọdún kan 15 ó pín.
Ọdún kan pín.
Ìwọ náà wáyé eré nu.
Ìwọ náà wáyé eré nu.
Bó ṣe gàrí ọ̀rà.
Bó ṣe gàrí ọ̀rà.
Mẹ̀kúnnù ó mú.
Mẹ̀kúnnù ó mú.
ومات عظيما.
Bàbá wọn lájí àgbà.
Bàbá Alájí àgbà.
Ọlọ́ba akẹ́ bàbá sí i.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ bá ń wí. Bàbá Alájí àgbà tòní ọlọ́mọ mójútó wọn.
صلوا عليه وسلموا
Bàtí jálá jẹ́ ọlọ́mọba kí wọn tó ti lọ. Tó kù láyé ọlọ́mọ tí ó bàjẹ́ fún wa.
Amina.
Bàbá Alágége ọlọ́run bá kẹ́ wọn sí dáadáa.
ويا محسنا.
Ògùn tíjà bàbá Alágége ọlọ́run bá mójútó wọn.
قد جاء من عند محسن.
Bàbá wa bàbá Lágbàjì.
Bàbá Lágbàjì.
Ọlọ́run bá kẹ́ wọn sí.
ويا طيبا
Tó wà láyé Ọlọ́run bá mójútó wọn.
أهدى من القول طيبا.
Àtàwọn afa ńlá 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 lórí bàbá tí mo lọ bá ṣe náwó ṣe nǹkan lónìí ṣé òjìrì Jésù. Bàbá náà lò 94 years láyé.
Allahu Akbar.
Ẹ gbọ́, wọ́n ti wá kú ní sọ́jú pé 69 years báyìí.
Allahu Akbar.
ويا طيبا أهدى من القول طيبا.
Lọ́wọ́ lọ lé kí ó tiẹ̀ dálẹ̀.
Lọ́lẹ̀ kí ó tán dálẹ̀.
Kálukú yẹn má da orí ibú lẹ̀, àwọn yóò nájà rẹ̀ tẹ́ bá kú tán.
Allah.
Àmì ìdálé ògbóni ilẹ̀ wọn kú tán kò parun dòní.
Ṣé ìparun dòní.
Kódà adélé kan tí wọ́n ti wó ọmọ Abú tí wọ́n gbé wọn gbà tí wọ́n ti wó wọn ò kú o, wọ́n sì ń tún mú gbómẹ̀dòní.
Tán ti wó. Wọ́n tún mú gbó ilé ilẹ̀ wó.
Tí wọ́n forí yílẹ̀.
Tán forí yílẹ̀.
Kàrin tẹ dá ogun nǹkan ọ̀tẹ́ lẹ̀, bẹ́ẹ̀ bá kú tán yóò tún gbèrú.
Yóò tún gbèrú.
Ẹ̀ sàgbákò.
Ẹ ṣàgbákò lọ́dọ̀ Ọlọ́run.
وقد سرني ما قد سمعت من الرضا.
Mùsàdúrà fún tó bíyà àwọn ilé eyín mọ́tò tíṣà àtàwọn tí ò jẹ́ nù wọn.
Àwọn tí ò jẹ́ nu wọn.
Àwọn bàbá ńlá mi Ọlọ́run bá kẹ́ wọn.
وقد هزني ذاك الحديث وأقربا.
Àtàwọn ìyàwó wọn tí wọ́n bá ṣẹ̀sìn.
Tó bá ń ṣẹ̀sìn.
Àtàwọn ọmọ wọn tí wọ́n jẹ́ tí wọ́n lọ Ọlọ́run bá kẹ́ wọn.
وبشرت
Bàbá wa àgbàdo ládùn yìí.
باليوم الذي فيه نلتقى.
Bàbá kí mo burúkú kókó ọdún 9 ọdún 10.
ألا إنه يوم
Ọlápọn gbogbo ń tọ́sí wọn rí.
يكون له نبا.
Kú dé nǹkan wò.
ألا إنه
Ọlọ́dún 10 náà.
يوم يكون له نبا.
Jẹ̀mọ́ ẹ̀ mọ̀dá mọ̀.
Naam.
Mo mọ̀ kí a kú oríire.
Alhamdulillah.
Ẹ̀rí bí ìfẹ́ ànábì.
Sallallahu alaihi wa
Ẹ̀rí bí ṣe ń ṣe àtinú wa ń dùn ní.
ويا محسنا قد جاء من عند محسن.
Kí ló fẹ́ tú lálẹ́ yìí?
Kí la fẹ́ tú lálẹ́ yìí?
Ẹ gbọ́ ìwà.
Ìwà.
Ọjọ́ bí ànábì ìtàlẹ́ yìí.
Sallallahu alaihi wa sallam.
Bàbá kí mo kọ ẹ dákun.
Ìwà.
Ìwà ìwà. Ẹni tí ò ní wà sófò.
Allah.
Ọ̀ ní ìwà ọlọ́ọ̀ lẹ́sìn ọ ti wó.
Allahu.
Ọ̀ ní ìwà ọlọ́ọ̀ nímọ̀ òdo ní ọ.
Odó ni.
Ọ̀ ní ìmọ̀ Ọlọ́run ti kàrámà ọ̀ sẹ̀sìn.
Ọ̀ ṣẹ̀sìn.
Gbogbo nǹkan tí ń bẹ láyé ìwà lásán ọ̀dàbúrà rẹ̀.
Allahu akbar.
Kódà tó o bá ní bíbí sọ ti níwà.
Sọ ti níwà.
Wọ́n gbé ọ̀gẹ́ sí.
Allahu akbar.
Ọ̀ wá níwà bàbá lẹ́sà alẹ́ lomi ò níwà.
Ẹlòmíì ò
Ló máa pe àwa ìwọ wo ni?
Ìwọ wo?
Njọ́ tó bá tẹ́ báyà ní ọjà lọ́ọ́ ti kàbùkù.
Àárín ọjà ni.
وإذا رزقت خليقة محمودة
Ọmọ yìí. Ee.
فقد اصطفاك مقسم الأرزاق.
Ọfẹ́ ń sọ̀rọ̀.
الناس هذا حظ مال وذا علم وذاك مكارم الأخلاق.
Ee. Ee. Mo kí kábíyèsí ọlọ́pàá.
Kábíyèsí o.
Mo kí bàbá wa yẹn sà káró lé mo lọ wí.
وإذا رزقت
Bàbá ọjọ́, bàbá balógun, bàbá sáwọ, bàbá sálọ́fà.
خليقة محمودة
Bàbá ọmọ yìí.
فقد اصطفاك
Ń bá mi kàn mí sí.
مقسم الأرزاق.
Àlọ́ níwà bàbá bẹ́ẹ̀ yóò bá níwọ̀ sí àgbákò.
Ó ṣàgbákò.
Mo fẹ́ kẹ́ gbọ́ lálẹ́.
Àwùkọ́ ọkùnrin.
Tí wọ́n fi pọ̀ níwà máa sun ẹkún.
Wọ́n sun ẹkún.
Kódà ọmọ rẹ̀ ò ní rànà kọjá nù ayé.
Allahu akbar.
Ìwọ tẹ́ mọ́lẹ̀ pẹ̀lú agbára lọ́tán kọ́ wáyé tọmọ rẹ̀ ó gbé.
Allahu akbar.
فقد اصطفاك
Èmi ń jọ láwọn tó bí mi.
مقسم الأرزاق.
Kí ni Ṣe yànràn.
الناس هذا حظه مال وذا.
Àmì ń bẹ.
Àmì ń bẹ.
Owó ni wọ́n fi ń pọ̀f.
Owó ni wọ́n fi ń gbé.
Alówó.
Alówó.
Jẹ̀mọ́, agbára owó ò ká wàhálà.
Èyí ká wàhálà.
Bọ́lọ̀ ń bá dé sí ọ pẹ̀lú owó rẹ̀, ó sì ẹ̀sìn.
Ọ̀ sì ẹ̀sìn.
Wọ́n yí ta ìfọ̀kànbalẹ̀ lórí igbá, Ọlọ́run ní fún ni.
Ọlọ́run bá ní máa fún ni.
Bí wọ́n ti ń ta paradí, bọ́dọ̀ ti ń ta ìfọ̀kànbalẹ̀.
Kò sí.
Ẹ sọ bí tí wọ́n ti ń ta fún mi.
Ẹ̀sọ́ bí tán ní ń ta.
Owó kọ́ ní ìfọ̀kànbalẹ̀.
Owó kọ́.
Ẹlòmíì ò lówó, yóò jẹ̀fọ́ yẹn ni pẹ̀lú ẹ̀bà, yóò sì sùn gbà.
Yóò sùn gbà.
Ẹlòmíì sì lówó, kò sí nísìmí.
Allahu akbar.
Ọ̀ lé nísìmí tọ́lọ̀ fẹ́ kí wọ́n bọ̀ náà bẹ̀, owó ni ó pa ọ́.
Allah.
Sáà ti bẹ̀rẹ̀ ọjọ́ bí ànábì.
Sallallahu alayhi wa sallam.
الناس هذا حظه مال وذا.
Gbàtọ́ náà wọ́n pín oore fẹ́ lòmíì.
Tó pín fẹ́ lòmíì.
Owó ló fún un.
Owó ló fún un.
Hazu máa lò.
حظه مال وذا.
Bàbá ẹlòmíì tún kò sọ́lọ́ wọn bẹ́ẹ̀, Ọlọ́run tún fẹ́ lòmíì ní kíni.
علم.
Ó fún un ní mọ̀.
Ó fún ní ìmọ̀.
وذاك مكارم الأخلاق.
Àmẹ́lòmíì Ọlọ́run wa ni mo fún ọ ní ìwà.
Ó fún ọ ní ìwà.
Bẹ́ẹ̀ bá lówó tí ò ní wà, ayé bá ń sá ló wá.
Ayé asán ni.
Bẹ́ẹ̀ bá nímọ̀ tí ò ní wà, òkun ìpa.
Allahu akbar.
Kí lọ jẹ́ tó níwà?
Kí lọ jẹ́ tọ̀ níwà.
Ọ̀rọ̀ ànábì mo fẹ́ sọ lálẹ́.
Sallallahu alayhi wa sallam.
Èmi ló fi borí, ìwà ló fi borí.
Ìwà ló fi
علم وذاك مكارم الأخلاق.
Bó lọ wí.
الناس هذا
Ànábì jòkó ńjọ́ kan báyìí.
Ó jókòó ńjọ́ kan.
Ìyá wa Fatima, àwọn náà jòkó.
Àwọn náà jókòó.
Ẹ má ní mo lu àwọn tó ní lè lọ họ fún ìyá mi.
Bẹ́ẹ̀ni.
Ká tó wí yẹ ẹ̀sìn.
حظه مال وذا.
Kí ló gún ọtọ́ fi lọ họ fún ìyá rẹ̀?
Tó ń lò ó fún ìyá rẹ̀.
Olóòbẹ èpo yìí kúrò lára rẹ̀.
Allahu akbar.
Ọ̀fẹ́ dá ọkọ̀ àbá rẹ̀ wá ń lọ họ fún.
Ó ń lò ó fún.
Ọmọ rẹ̀ ó lé ọgùn rókò lọ.
Bẹ́ẹ̀ni.
Kí lọ ní?
Kí lọ ní?
Tó fi ń wo bí rẹ̀ bí kankan.
Tó ń wo bí kankan.
Ọ̀fẹ́ dààmú nú ayé.
Ó fẹ́ dààmú nú ayé.
علم وذاك.
Wọn náà wọ́n wọ ya.
Ìwọ ìyá ẹ̀.
Ìwọ.
Ìwọ ìyá ẹ̀.
Ìwọ.
Ìwọ yìí.
Ta ni wọ?
Ta ni ọ́?
Ọ̀ní káwọn kò pẹ̀lú ìdùnnú.
Allahu akbar.
مكارم الأخلاق.
Kèfèrí kan wá dé.
Kèfèrí kan dé.
Kèfèrí páàlì.
Kèfèrí páàlì.
Mùṣírikù. Ẹlẹ́bọ haran.
Ẹlẹ́bọ haran.
Ó wá fẹnu gún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ọdún bá ti yẹ̀wò rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Bó lọ.
علم وذاك مكارم الأخلاق.
Bàbá. Fatima nàró.
Fatima nàró.
Ó fẹ́ gbaná ojú ànábì ní jòkó.
Jòkó. Jòkó.
Olójú ẹni tí sọ̀rọ̀ sí ni tí dùn ni.
Tí máa dùn ni.
Ṣé n tó sọ ni ó fẹ́ dùn ní bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bí n bá sí bẹ́ẹ̀ ó tiẹ̀ dá.
Ó tiẹ̀ dá.
Ànábì ní dákẹ́. Bọ́rọ̀ ń ṣe burú tóun sẹ́nu èèyàn rẹ ló ti bóde.
Allahu akbar.
Ọ̀rọ̀ bòde, ọ̀rọ̀ fẹ́ para rẹ̀, ṣé èèyàn rẹ ló sọ?
Ṣé èèyàn rẹ ló sọ?
Kí lọ rò kó bòde lẹ́nu ẹni tí ò wúlò?
Lẹ́nu tí ò wúlò.
Ọ̀rọ̀ bú náà ni ó sọ.
Ọ̀rọ̀ tí ò wúlò náà ni.
Ẹ gbọ́. Mọ́mọ́ wọ̀rọ̀ mọ́ wọ ẹnu ẹni tó ti bóde.
Wọ́n ẹni tó ti bóde.
Ànábì ní jòkó. Kí ló dé ọwọ́ àdẹ́gbẹ́ rẹ?
Ọwọ́ àdẹ́gbẹ́ rẹ.
Ọ̀fẹ́ dẹ́gbẹ́ rẹ. Àwa àdílé alápọ̀nlé.
Allahu.
Àwa àdílé ẹni iyì.
Àdílé ẹni iyì.
Ẹ̀yin obìnrin ọkùnrin kẹ́ tó ṣe bí wèrè ń gbòòrò ẹrẹ́ tí ibi tẹ́ ti bí yín. Bó lọ wí.
علم وذاك مكارم الأخلاق.
Jàmá.
Jàmá.
Ẹ gbọ́ mi dáadáa.
Naam.
Kálukú tó ya karambà ní ẹ̀rántí ìyá àti bàbá yín ni.
Allah.
Ẹ̀ àti wọ́n á rántí ọmọ tí ó jẹ́ ó kọ yín lọ́la.
Tí ó jó kọyín lọ́la.
Wọ́n wá yé ọtí.
Apọ̀ ọtí.
Bí wọ́n ṣe pọ́ọ̀tì wọ́n pọ̀ ọmọ rẹ ti pé bàbá rẹ sọ̀rọ̀ kò ní.
Sòrókò ní.
Ẹ lọ kọ́.
Ẹ lọ kọ́.
Tẹ́ ẹ bá jókòó tẹ́ tó ń provoke èèyàn. Mọ̀ sí bẹ́ẹ̀ mọ̀ ṣe bí ṣe ń ṣe. Ayé ò rí òun.
Ayé òré òun.
Ó ti yan orí ibú.
Bẹ́ẹ̀ ni ẹni ilẹ̀ ní tẹ́lẹ̀.
Èèyàn ń bọ ọjà wa yàgbé ara ọwá lọ́ọ́ dì mọ́.
Ọlọ́ọ̀dì mọ́.
Wọn ò ní mo lóorùn.
Ẹ dànkó.
Dànkó ẹ jọ dọ̀bùn.
Ẹ jọ di ọ̀bùn.
Ṣùgbọ́n àwọn máa sá lọ léńtì ẹni kò lè dá wèrè màtí èsì yóò máa kùn.
Bẹ́ẹ̀ ni.
علم وذاك مكارم الأخلاق.
Jàmáà.
Jàmáà.
Ẹlòmíín tí wà lálùbáríkà.
Tí ó lálùbáríkà.
Ọlọ́run fún ní makarimul akhlaq. Àwọn ìwà tí yẹn fi gba iyì àtẹ̀yẹ.
Àtẹ̀yẹ.
Àṣewà nẹ́bì nù.
Sallallahu alayhi wa sallam.
Jàmáà. Káwá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀. Ibn Abbas wá dá sí.
Ó dá sí i.
Bó ló wí.
وإذا رزقت خليقة محمودة
Kọ́lá Ibn Abbas.
فقد اصطفاك مقسم الأرزاق.
Jàmáà. Imam Abdulrasheed ò dá mi ló. Allahu Akbar. Imam odidi Central Mosque ni. Ní Ìbàfò àbí Mòwe ni Ìbàfò ni.
Ní Ìbàfò.
Ó ní ilé kéwú ńláńlá ọmọ lèmọ́mù nù.
Ńlá.
Àmọ́ tí ó bá wà lẹ́jọ́ Àlàmísì ni màá wá.
Ọjọ́ Àlàmísì ni.
Yóò wá wọ́ àṣìṣe bàmí lọ mọ́ṣáláṣí jímọ̀.
Allahu Akbar.
Ntí wàá máa ṣe tó bá ti lè kírun yìí dìtàn lọ́dọ̀ rẹ̀ báyìí. Tó bá kí ọkọ̀ mọ́lẹ̀ gbàtà wà fi ti yìí dìde lọ́fà ó ti dé.
Allahu Akbar.
Kéèyàn mọ yìí rán.
Kí ọmọ yìí rán.
Kí ló ń bá kátó lọ́ọ̀ níran.
Tọ́lọ́ níran tiẹ̀.
Ìran rẹ gbogbo tí wọ́n bá ṣe lọ yọjú.
Lọ yọjú.
Sówó lọ fẹ́ náà ni àbí yìí.
Àbí yìí.
Bọ́ọ̀ ní pa àmọ́ tó aga.
Wọ́n á tọ́ aga.
Wọ́n rántí rẹ pé èèyàn ni ọ́.
Bẹ́ẹ̀ ni.
الناس هذا
Kò tètè dé rí àfi refreshment mẹ́nu mẹ́nu mẹ́nu.
Ẹ àtẹnu.
Nọ́mbà 11 nínú kìíní.
Àtẹnu.
Yóò sáré wò bí tí wọ́n kó oúnjẹ sí.
Yóò sáré wò. Bẹ́ẹ̀ ni. Adó lẹ́yìn Adó lẹ́yìn géètì.
Tí wọ́n ṣe sọ́wọ́ ló ti délẹ̀. Yóò máa pa àwọn wèrè ẹgbẹ́ rẹ tó wà lójú agbo tí wọ́n ti ń ha.
Mọ́nàbàdé.
Kí ni wọ́n ha?
Kí náà ha.
حظه مال وذا.
Gbàtí wàá sọ tiẹ̀ ẹ gbọ́.
Na'am.
Ó ní inna afdala alhasanati ẹ gbọ́. Dáadáa pọ̀ láyé.
Dáadáa pọ̀ láyé.
Àmì tí fi ń dáa jù nù dáadáa.
Tí fi ń dáa jù dáadáa.
Ẹ gbọ́. Takrimatu lè jùlàsà.
Allahu Akbar.
Àwọn tí máa pé tì ọ́.
Tí wọ́n pé tí ọ́.
Máa pọ́n wọn lé.
Wọ́n á pọ́n wọn lé.
Wá tí wọ́n máa rí mú jẹ.
Wọ́n tó wọn rí mú jẹ.
Wá tí wọ́n máa rí mú lọ lé.
Tó ń rí mú lọ lé.
Máa jalè ó pọ̀ kò pọ̀ fún wọn ní nǹkan.
Fún wọn ní nǹkan.
Ká máa pọ́n àwọn alábàájòkó wa. Ẹ gbọ́.
Na'am.
Kí party chairman kó pọ́n ọmọ ẹgbẹ́ lé.
Kó pọ́n ọmọ ẹgbẹ́ lé.
Ráìsì tí wọ́n kó wá láti stéètì.
Láti stéètì.
Kó mọ̀ tilẹ̀kùn mọ́.
Kó mọ̀ tilẹ̀kùn mọ́.
Ilé tí wọ́n bá ti rú ẹ mọ́ àgbákò ti wọ bẹ̀.
Àgbákò ti wọ bẹ́ẹ̀. Wọ́n sọ kí ìjọba lé.
علم وذاك
Àti fún nìkan ní federal kí wọ́n kó délé.
Kí wọ́n kó délé.
Àwọn jùlọ sáà wọn nu.
Àtọ́jòkó tí
Àwọn tí wọ́n ń jòkó tì wọ́n nù kí wọ́n pọ́n wọn lé.
Wọ́n pọ́n wọn lé.
Kò sápọ́n ebi ẹ̀ mọ́ wọlé mọ́ rọra ebi ní pátálíkà.
Ebi ní Ẹ fún wọn lóúnjẹ.
Ẹ pọ́n wọn lé, ẹ fún wọn lóúnjẹ.
Ẹ fún wọn lóúnjẹ.
Olówó mi burú débi pé tẹ bá lọ bá aláàlejò yóò fún yín ní kóòkì.
Yóò fún yín kóòkì.
Àmọ́ ètò gbóná ní òfin yín.
Bẹ́ẹ̀ni, tán Bẹ́ẹ̀ni, tán sá sínú Tán sá sínú oòrùn.
Ẹ ní mo ju kọ̀ọ̀kan lọ. Yóò mọ ọrù lọ́nà fún yín ni.
مكارم الأخلاق.
Náà ìbílẹ̀ lè mọ́mù. Jẹ̀mọ́ àṣeká pọ́n wọn lé.
Ká pọ́n wọn lé.
Àṣà ńlá Haúsá ní. Tẹ́ bá lọ jòkó tì lálẹ́ tí wọ́n bá dáná iná ibi 40 wọn ò dà.
Bẹ́ẹ̀ni, iná jọ̀mọ́.
Wọ́n wà tẹ́ ìdúró ńlá wọ́n wà wọ́n fi tírè sí i.
Wọ́n tẹ ìtẹ́ ńlá. Wọ́n fi tírè sí i.
Yóò ti mọ̀ pé wọn kò sí tí wọ́n ó jẹ nílé.
Allahu
Wọ́n ó jẹ nǹkan tó kù lé rẹ̀.
Wọ́n jẹ nǹkan tó kó nílé ẹ̀.
Ẹ pa àwọn tí ń jòkó tì í lé.
Ẹ pọ́n wọn lé.
Ẹ jí wọn rí yìnyín lò.
Ẹ jẹ́ ká rí yín.
Á ẹ kọ́ sí ànábì.
Allahu Akbar sallallahu alayhi wa sallam.
A kì í gbọ́ bó lọ wí jèrè.
وإذا رزقت خليقة محمودة.
Ọláníyì.
فقد اصطفاك مقسم الأرزاق.
Kódà sí àtúngbọ́.
Naam.
Àwọn kan bẹ tó ti di àgbákò fún wọ mọ̀gbẹ́ dáàrin ẹ̀ tó jòkó.
Ó ti dàgbákò. Bẹ́ẹ̀ ni.
Ẹni bíi kíni?
Bí kíni?
Ó sì wú ikùn. Kí ló ṣe o?
Ó bàtẹ́gùn jẹ́.
Ó so yóò wà ní gbóni wọn etí so bí tí wọn ti so wà wọn èso láàrin èèyàn.
Gbóni wọn etí so. Wọ́n èso láàrin èèyàn.
Lọ bí tí oorun ti pa ọ́ kú.
Tí ó ti pa ọ́ kú.
Ọ̀pọ̀n àtẹ̀jọ jòkólé.
Ọ̀pọ̀n wọn lé.
Ọlọ́kẹ́ wọn ò lè nà ọ́. Ìwọ lọ ní kóòkì tẹ́ mu lọ torí kóòkì wọn fi ọ́ joyè náà kọ́ tẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni, torí kóòkì gbóná.
Ọ̀hún halẹ̀ ó gbé bẹ́ǹtì lọ́kẹ́ bẹ́ǹtì títì nísìnyí Dangote ò bá ní pa ọkọ̀.
Tí ò bá ní pa ọ́.
Mi lọ gbé kalẹ̀ ńjọ́ náà tó ń joyè kóyè tí wọ́n sọ ọ́ ló kọ.
Èmi lọ gbé kalẹ̀ ńjọ́ náà. Wọ́n sọ ọ́ ló kọ.
Àṣejàmọ́ ẹ̀ ní kíni?
Kíni?
Ó yẹ kẹ́ máa pọ́n àti ń jòkó tì í lé.
Kẹ́pọ̀n wọn lé.
Ẹ̀yin náà wà bí tẹ́ẹ̀tì máa jòkó àbọ̀rọ̀ débẹ̀ lónìí. Bí tó ti ń jòkó ní òjò dáa fún ọ.
Allah.
Ọgbọ̀n lálẹ́.
Ọgbọ̀n lálẹ́ yìí.
الناس هذا حظه مال وذا.
Alẹ́ akil ẹni orí ẹ pé ọ̀dà mọ́ni.
Abqakumullah.
Àtò.
علم وذاك مكارم الأخلاق.
Láyù ha láyù ha Hamza láyù ha hi ìlàdà fọ́dìlì fìrà yìí. Kò ní máa mú lọ́rẹ̀ẹ́.
Èyí ni máa mú lọ́rẹ̀ẹ́.
Kọjú wájú.
Kò ní máa mú lọ́rẹ̀ẹ́.
Kò ní máa mú lọ́rẹ̀ẹ́.
Èyí ni máa mú lọ́rẹ̀ẹ́.
Àfi ẹni tọ́lọ̀ ń fún lọ́lá tó rí rẹ pé.
Torí rẹ pé.
Bí tẹ ọ̀pọ̀lọpọ̀ ti fẹ́ẹ̀lì nù.
Bí ọ̀pọ̀lọpọ̀.
Àwọn tẹ̀ ń lọ jòkó tí ayé wọn ti burú.
Ayé wọn ti burú. Ayé wọn ti burú.
Ọ̀ lè ronú tó fi kú.
Ọ̀ lè ronú.
Tó bá ṣe mú ìgò kan tán yóò tún fún ọ ní mi.
Yóò tún fún ọ ní mi.
Òun kò lè fún ọ lówó tó fi tọ́ ọmọ.
Bẹ́ẹ̀ni.
Kò lè fún ọ lówó tó fi dèèyàn. Àmọ́ lè máa ra ọtí fún ọ.
Tó fi dèèyàn. Ó lè rọtí.
Ìbá pààyàn pọ̀ lójú ọdún kókó fún ọ sọ̀ọ́ ní dèèyàn.
Sọ̀ọ́ ní dèèyàn.
Ẹ lọ jòkó táwọn olòfò èèyàn.
Àwọn olòfò èèyàn.
Ẹ tó fún ọ lọ́tí àwìn kí o tó ní ọmú ọtí ọ̀fẹ́ tó lè ra sẹ̀mú ọ̀fẹ́ fún ọ.
Tó lè rà á.
Kí wàá tọmọ lọ jẹ́ ńlé.
Tó ló ń tẹ ọ sí rẹpẹtẹ pẹ̀lú igbó.
Tó tẹ ọ sí rẹpẹtẹ.
Pẹ̀lú igbó.
Pẹ̀lú igbó.
Pẹ̀lú igbó.
Ó ní mo tẹ sí rẹpẹtẹ.
Tẹ sí rẹpẹtẹ.
Àdébẹ̀ báyìí akọ fi nǹkan lé. Ẹni kí ni wọ́n fi lé o?
Kí ni wọ́n fi lé?
Ẹlẹ́.
Allahu Akbar.
وما الغي إلا أن تصاحب غاويا.
Bàbá ẹlòmíà máa pé kò rẹni tí ń bá rìn ẹ́ ń bá rìn ní ojú ọmọ ńlọrẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ń ṣe jòkó tì ọ́ tí mo sọ̀rọ̀ pé mo fẹ́ kan lé kéwú tó mo sọ̀rọ̀ ká lọ wẹ̀dọ̀.
Tó mo sọ̀rọ̀ ká lọ wẹ̀dọ̀.
Ní sùnwé pù.
Àbí.
Èmi ká lọ jẹjà.
Ká lọ jẹjà.
Ọmọ kan wà wọ ṣòkòtò mọ́bẹ́mọ́bẹ́ bí kí ó tó. Wọ́n sọ ìtàn sọ̀rọ̀ létí ibi tí ẹ ti ń wẹ̀. Èyí wá ń dán ọlọ́kan sófà tó yàwó ilé rẹ̀.
Létí ibi tí ẹ ti ń wẹ̀. Àbí, sóyà yìí tó.
Èyí tí ń sáfù yín lọ tí ń ṣe bẹ́ẹ̀ kúkú ló mu ní bàrà àdì o.
Àbí.
Bí bá ṣe pé wà lábẹ́ ẹ̀ náà sọ wá fáìn ni.
Sóyà yìí ni.
Àwọn kúrúkù sá.
Bẹ́ẹ̀ni.
وما الرشد إلا.
Tí ìbá ṣe wọ́n rèrè pé èló náà fi ń sọ tí ó tírìtì obìnrin tí ó nà tọ̀lẹ̀ Èló náà fi ń tírìtì obìnrin.
Tí ó nà tọ̀lẹ̀. Ọ̀wọ́n bó ń bí òwú.
Ọ̀fọ́ rí.
Ọ̀wọ́n bó ń bí orúkọ.
Ń bó ń bí orúkọ ṣé ti ń rùn pẹ̀lú dàì.
Lórí public toilet.
Yóò dà fún wa.
أن تصاحب من رشد.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Naam.
Wọ́n ní kò sí ti ń jẹ́ làákàyè.
Kò sí.
Bí kò máa mú lọ́rẹ̀ kọ́ lọ́ máa jòkó tì ẹ̀ gbọ́.
Naam.
Ẹ̀ torí rẹ pé.
Torí rẹ pé.
Ẹ̀ tó ní ọlá là á jòkó tì fi ra yìí. Torí ìròrí rẹ ìròrí ọlá ni ó máa rò.
Ìròrí ọlá ni ó máa rò.
Kì í ronú ẹni lẹ́lẹ̀. Ẹ lọ jòkó náà tẹ̀ ń jọ mu pàrágà.
Ẹ jọ mu pàrágà.
Odidi ìwọ tó kàwé.
Tó kàwé.
Tó ní BSc. Ọ̀wọ́n á lọ jòkó tàn tẹ̀ mu pàrágà.
Tán mu pàrágà.
Sàtífíkẹ́tì ò ní wúlò tó ikú bá wọn.
Èyí ní wúlò tó ikú.
Torí àwọn tó lọ jòkó tì ọ̀ ní ronú pé wọn jẹ́ ń pa irú wọn lọ yà.
Irú wọn lọ yà.
Èmi wá yẹn ká o. Inú ilé mi ni ti ṣe kí wọn nǹkan mi. Àfàwọn olóríire.
Àfàwọn olóríire.
Kẹrin yẹn ọ̀dọ́ nísìn kílẹ̀ wá sí láyé ẹ̀ lé dáhùn.
Ẹ̀ lé dáhùn.
Torí ẹni tó ń bá rìn òwúlò.
Ẹ̀ wúlò.
Bọ̀dá rẹ̀ ní bá tọ́ mọ. Ó bí ọmọdé orí méje kò sí kankan tó ní responsibility lé lórí.
Bẹ́ẹ̀ni, ó há wọn kiri.
Sẹ́ni tí wọ́n ń bá rìn ó wá há ọmọ ká bí ìgbẹ́.
Ó há wọn kiri bí ìgbẹ́.
Bí ọmọ ehoro. Yàrá sọlá do ìṣègùn communicate.
ولو يصحب الإنسان إلا نظيره.
Lárúbáwá, ṣé wọ́n ń tẹ̀lé mi?
وإن لم يكونا.
Ọ̀wọ́ ẹni tó ní ọlá.
Ọwọ́ ẹni tó ní ọlá.
Tògbẹ́tọ̀ bá tiẹ̀ tó nínú ayé, ìwọ náà kú ò lẹ́ni ilẹ̀.
Ọkù lẹ́ni ilẹ̀. Ọkù lẹ́ni ilẹ̀.
Ọlẹ́mọ́ lè lé bá. Ṣùgbọ́n tó ọba ilé fà á tó fà ọ́.
Ọlẹ́mọ́ lè lé bá. Tó fà ọ́.
Ọ́ kú ò lójú kan náà.
Ọkù lójú kan náà.
Ẹlòmíì ò tiẹ̀ bẹ́ẹ̀ lòmíì rìn pa. Wọn àti àwọn ẹ̀rẹ́jọ máa ń sùn.
Wọ́n jọ wọ́n sùn.
Ọ̀n bóbi fìdígbòdì ọmọ aráyé wà.
Ọ̀rọ̀ ayé wà.
Wọ́n fìdígbòdì pẹ̀lú obìnrin.
Pẹ̀lú obìnrin. Ó lọ sí asún
Ẹ wá gba késẹ́ẹ̀tì ìjọ, ẹ tó ń wo lórí fóònù.
Wọ́n tó ń wo lórí fóònù.
Ayé rẹ̀ burú fa.
Nǹkan mọ̀ sí ọ.
Wọ́n wá sàṣe sàṣe. Wọ́n jà yóò sùn.
Yóò sùn án.
Wọ́n jàrọ̀ pa, wọ́n tún lálà sí ara wọn káyìn.
Bẹ́ẹ̀ ni.
Àṣé obìnrin bàbá, obìnrin tó yẹ kó wó oúnjẹ lọ fún tí ó jẹun ọmọ sì ní.
Ọ̀nà ò tí ì jẹun yìí.
Wọ́n ì jẹun wọ́n sùn. Nígbà ẹ ṣe léjú orí yín fọ́. Ebi ń pa ni orí wọn fọ́.
Orí wọn ò fọ́.
Lọ́wọ́ sẹ́sẹ́.
Lọ́wọ́ sẹ́sẹ́ aláìníṣẹ́.
Ẹ dákun, gbogbo síìtì tó lálùbáríkà lọ́fà ń jọ̀hún, àwọn ọ̀lẹ́lẹ́ tí wàá kún bẹ nísìn.
Wọ́n ti gbà á.
Bọ́lá ẹ ti rí ọ̀dọ́.
Bọ́lá ẹ ti rọ́dọ̀.
Nígbà táwa dáyé tá à ń dàgbà bọ̀, tí wọ́n mọ̀ jòkó láàárọ̀ kùtùkùtù máa mú gbó.
Bẹ́ẹ̀ni. Láàárọ̀ kùtù.
Kálukú ti wáṣẹ́ lọ.
Wọ́n ti wáṣẹ́ lọ.
Ẹ wá jí nísìn. Jàmá, èèyàn ara ṣe mú àwìn ebi panu. Wọ́n ṣe mú gbó àwìn.
Igbó àwìn.
Ẹ ṣe ra pẹlẹbẹ àwìn.
Pẹlẹbẹ àwìn.
Àwìn ẹ rántí àwìn.
Ẹ rántí
Kẹlẹ bá àtìláyà tàbí kìámà.
Allahu akbar.
Ìyá ọlọ́tí wá sí i, ó ti di mẹ́rin tí wọ́n rà.
Ó di mẹ́rin tó ra.
Ó kọ́ ọ lẹ̀, ìyá àyà náà kọ́ ọ lẹ̀. Wọ́n ti tọ̀ lé fọ́mọ rẹ mú. Ṣé wọ́n ń gbọ́?
وإن لم يكونا.
Ẹni tó lè dèèyàn láyé ẹni ta ni?
Ta ni?
Ọ̀lẹ̀ ń tọ́ gbèsè wájú tó mọ̀ wò.
Tọ́ mọ̀ wò.
Kí mo fẹ́ jọ, ta ni wọ́n fẹ́ jọ?
Ta ni wọ́n fẹ́ jọ? Ta ló fẹ́ jọ?
Bàbá rẹ̀ tún try, ó gbalẹ̀ kalẹ̀ lọ́dọ̀ mọ̀lẹ́bí.
Lọ́dọ̀ mọ̀lẹ́bí.
Kọ́kàn owó tó ètò búlọ́ọ̀kù olókọ́ ta tiẹ̀.
Olókọ́ ta tiẹ̀. Ó fi ẹmu gógóró.
Ó fi mú gógóró.
Ó fi mú gógóró.
Ó wá pọ́n yẹ́rìyẹ́rì bí ẹ mọ́ ìbò.
Bí ẹ mọ́ ìbò.
Irun ṣe tú láàrin láì parí.
Láì parí.
Èyí wọn á tú tán, ó tú, ó tú.
Ẹ ó tú.
Ó tú run. Èjì ó tú run. Mufti olórí.
من قبيل ولا بلد اتق الأحمق.
Ó ní tọ́wọ́ fẹ́ ní tọ́fẹ́ gbọ́n ní nam.
Naam.
Ó ní má bomú gọ̀rìn.
أن تصحبه.
Ẹ̀yin ọ̀dọ́ ọ̀lẹ́ yìí ẹ̀ ń bomú gọ̀rìn.
Ẹ̀ ń bomú gọ̀rìn.
Òun ń tẹ́tẹ́.
Àwọn ń tẹ́tẹ́.
Bóòlù bí ó ṣe jèrè yín.
Àbí?
Ìwọ ti pé 40, ọmọ rẹ ti lé ní 80.
Ti lé ní 80.
Agbára ló bí ọ. Ọ̀wá rí nǹkan fún un. Wọn pé màmá bẹ́ẹ̀ bá kú àdàrà. Má jẹ́ ó kú.
Má jẹ́ ó kú.
Ọ̀ ẹ́ sọmọ gidi.
Ọ̀ ẹ́ sọmọ gidi.
Ọ̀rọ̀ kú kó kàn má lè rí ikú.
Má lè rí ikú.
Àwọn náà lọ́ọ́ kó wá. Tábà lọ sìnkú ìyá rẹ̀ ṣe báwọn mọ̀tíbì rẹ̀ ni tó tún fún un lọ́rùn mọ́nú pósí.
Bẹ́ẹ̀ni. Àtẹ̀sẹ̀ wọn ò rán lẹ̀ mọ́.
Àtẹ̀sẹ̀ wọn ò rán lẹ̀ mọ́, wọn á máa ṣubú. Òkú di mélòó?
Àwọn ṣubú Allahu Akbar.
Yóò wá dúró báyìí, ooo kádàrá àtìyá nìyẹn, sọ́ọ̀rì.
Sorry, sorry.
Ọmọ ló kú nù bá.
Ọmọ ló kú nù.
Ó ti yó, yóò wá délé, wọ́n ti sí màmá. Sí. Màmá ti lọ.
Màmá ti lọ.
Èkó wèrè, Èkó abẹ́ ọdún, màmá ti lọ.
إنما الأحمق كثوب الخلق.
Wọ́n ní kéèyàn máa bá òmùgọ̀ rìn gẹ́gẹ́ bí aṣọ tá a fi kọ́ tó ti ya ni.
Tó ti ya ni. Allahu Akbar.
Ó ń wọ aṣọ tó ya, òmùgọ̀ tó ń bá rìn, àkísà ló ń wọ̀.
Àkísà ló ń wọ̀.
Ọ̀ lè gba yìí lóde.
Ọ̀ lè gba yìí lóde.
Abẹ̀rẹ̀ ọjọ́ bíi ànábì.
كلما رقعت منه جانبا.
Ìwọ tó bá wọ aṣọ tó ya, tó bá yìí di apá kan mú níbi aṣọ tó ya kí ni?
زعزعته الريح شيئا فانخرق.
Ẹgbẹ́ kejì atẹ́gùn kan yóò kàn tó ń fẹ́ ẹgbẹ́ kejì ya ni.
Atẹ́gùn ni ó fà ya.
Aṣọ àkísà tẹ̀ ń wọ̀.
Aṣọ àkísà
Àwọn ọ̀rẹ́ bú. Wọn ò tọ́jú wọn, wọn ò tọ́jú ìyàwó.
Wọn ò tọ́jú ìyàwó.
Alẹ́ jọ ń kóra yín lẹ́gbẹ́. Ẹ wà á rí wọn báyìí. Ó ti wá tó àṣà tó gbàlú nísìn. Wọn tó bá kó wèrè ńlẹ̀, èèwọ̀n ló àbí tí wọ́n kó ló pọ̀.
Ló pọ̀.
Fúnrun yín, irun làá fi máa wèrè níjọ́.
La fi ń dá wèrè náà.
Àwa irun làá fi máa wèrè, irun.
Àbí? A ní orí takoto, orí takoko.
Irun ni.
Aṣọ ya.
Aṣọ ya, èròjà wèrè pé.
Ó ti pé.
Irun lẹ wá dá sí yín nísìn.
Lẹ ń dá sí nísìn.
Irun wa ń ta kókó mọ́ yín lórí.
Ta kókó mọ́ yín lórí.
Bó lẹ ti ń sàlùwàlá náà, omi ò lè dámú jẹ yín.
Níbo?
Àwọn afá náà kásà lónìí.
Àfáàná kásá lẹ́nìí.
Wọn náà fi ń sàṣẹ èyí tó wá sàṣà tí irun rẹ̀ kún.
Àbí?
Kí ló mú dé táwọn kọ́ jẹ gbèsè?
ولو يصحب الإنسان إلا نظيره.
Illa dha fadli fi ra'ayi wa dini. Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ó fẹ́ mú yẹn lọ́rẹ̀, ọ̀fẹ́ là ọdún náà.
Naam.
Lọ mẹ́ni tó lẹ́sìn lọ́rẹ̀.
Ẹni tó lẹ́sìn ni ọmú lọ́rẹ̀ẹ́.
Kẹfìkà nẹ́fìlà mélòó ni wọ́n yàn lánàá? À ìmọ̀ yẹn àwọn yẹn 100. À ọ̀la èmi náà kò sí ń yàn 120 ń tèmi.
120 tèmi.
Sọ ti kírun sàlámù àlékún jẹ́ àlọ́. Àwọn tẹ́jọ́ máa lera yín léré ń bí ẹ̀sìn.
Níbi ẹ̀sìn.
Kì í ṣe bí ìrégbè.
Kì í ṣe bí ìrégbè.
Ẹ dákun sí wọn ń gbọ́ mi sá. Àwọn olè yín bá rìn. Ẹ jọ ànábì.
Ẹ̀jọ̀ ànábì sallallahu alaihi wasallam.
Ànábì tí ò bó lórí ibú rìnrìn. Èmi náà sì bó lórí ibú rìn.
Wàláhì.
Èmi ò mọ́wọ́. Ọ̀ lè dà ní tiẹ̀. Ìwọ lọ bó lórí ibú rìn.
Ọmọ ẹni tó ń bá rìn.
TV ilé rẹ̀ dà.
Ó ti fi ṣe dúró.
Wọ́n ti fi ṣe dúró mi tẹ́tẹ́. Ọ̀sìn náà bó lórí ibú rìn. Ìyàwó ń gbé TV kọ́lé. Jẹ́ shut up!
Dákẹ́nu ẹ.
Wọ́n tún béèrè tí yọ ká àbùkù nulẹ̀. Ọmọ náà ti wà ní dádì kìíní yẹn kíni.
Kíni kíni.
Wọ́n lọ rà ní.
Ìwọ lọ rà ni.
Èyí tẹ́tẹ́ ni ọ.
Ń tẹ́tẹ́.
Ọwọ́ ṣòkòtò tó gùn lọ níkà lọ́wọ́ wálé.
Kàlọ́ wálé.
Wọ́n jẹ ṣòkòtò nídìí rẹ̀. Níbi ẹ̀dọ̀ tẹ̀lé òfò tó ń bá wọ́n lọ wí jèrè.
ولو يصحب الإنسان إلا نظيره.
Jẹ̀mọ́.
Naam.
Ọ̀rẹ́ a máa jáni sówó.
Àwọn ajánisówó.
Ọ̀rẹ́ a máa jáni sọ́lá.
Sí ọlá.
Ọ̀rẹ́ a sì jáni sósì àtẹ̀wọ̀n.
Sósì àtẹ̀wọ̀n.
Tó bá bẹ́ lómi rìn bàbá yóò kẹ́ fọ̀nà bísínẹ́sì hàn ni. Òun náà ra kánópì kan.
Ra kánópì kan.
À ń sanwó rẹ̀ díẹ̀díẹ̀ ni.
Díẹ̀díẹ̀ ni.
Kó dọ́sìn mẹ́ta sábẹ́ rẹ̀ yóò padà di mẹ́rin.
Yóò di mẹ́rin.
Ọ̀rẹ́ kan nù.
Ọ̀rẹ́ kan nù. Ọ̀rẹ́ kan nù.
Ọ̀rẹ́ kan sì jẹ́ ọ sẹ́wọ̀n.
Yóò jọ sẹ́wọ̀n.
Alọ́mọ yẹn mọ́ mi lójú lọ́sàn-án jájọ lọ lù ú.
Jájọ lọ lù ú.
Ní yóò bá kú mọ́ ẹ lọ́wọ́.
Yóò bá kú mọ́ wọn lọ́wọ́.
Ìwọ̀n ni mi ò lú bẹ́ẹ̀ mo sin wa ni ẹ bá gbẹgbẹ. Mo kún ọ lọ.
Ẹ máa kó wọn lọ.
Ọmọ ẹ̀wọ̀n.
وإن لم يكونا من قبيل ولا بلد.
Ẹ gbọ́. Wàdà fọ́lì fil ilmi. Tó o bá tún fẹ́ mú lọ́rẹ̀ẹ́.
Tó fẹ́ mú lọ́rẹ̀ẹ́.
Lọ́wọ́ ẹ̀ tó ní ìmọ̀. Àmọ́ ìmọ̀ rẹ̀ ó fi ní ọlá kì í sàáfà alábùkù.
Tó ní ìmọ̀. Ìsàfà alábùkù. Ìsàfà di ayò.
Torí ọba àfa mi rìn wọ́n lọ́nà lọ́wọ́ béèrè lọ́dọ̀ ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Sàáfà nù.
Sáfàánù.
Kírímìnà.
Ọ̀daràn.
Tẹ́ntì kírímìnà. Kírímìnà wèrè. Tó ń ti kéwúlà.
Tó ń ti kéwúlà.
Ọlọ́pàá obìnrin wọn tún wá dẹ sí.
Wọ́n dẹ̀ sí.
Wọn ní kó gbókun ṣòkòtò ẹ̀.
Agbókun ṣòkòtò ẹ̀.
Yòókù ọmọ àbọ̀ àná sí náà ní.
Ṣe náà
Ṣe gbogbo tẹ̀ fi ń sori búká náà ní.
Ṣe náà ní.
Ṣe náà ní.
Ṣe náà ní. Àṣejù báyìí lọ.
Ló kún bí gbó Sambisa yìí. Bó lọ wí.
وما الغي إلا
Obìnrin rẹ ni.
أن تصاحب غاويا.
Ẹ jọ sáǹtó lè ra wọn. Ẹ sì ń gbọ́ mi yé.
Ọkọ̀ kọ́ mọ́ lọ.
Tatún ni.
Tatún ni.
Ẹ gbọ́. Wal akhlaqil hasana.
Tatún ni.
Mo ti wá yọ tọ́pìkì fún yín nísìnyí. Tọ́ọ̀bà tún wá bá rìn lọ bá ẹni tó níwà gidi rìn.
Tọ́ọ̀bà rìn. Ẹni tó níwà gidi.
Ẹnìkan bẹ tá a jọ máa ń rìn kéke ẹni kí ni n fi bá rìn mọ́.
Naam.
Làbá ń lọ fíìdì gidi rí mẹ̀yẹn. Àtúntì tó ajá.
Àtúntì tọ́ ajá.
Ó mú kò lọ. Èmi ò mọ̀. Mo sára ajá tí ń sáré bọ̀ mo ní ta ní wá bọ̀. Èmi ló dì mọ́ lásán ọ̀hún náà. Òun sì ló lẹ́kọ̀ọ́.
Òun ló lẹ́kọ̀ọ́.
Ah! Bọ́lọ̀ sí wa bá yanjú ajá. Mo sọ níbi tá a ṣe dé.
Ibi abadé yìí.
Mo fàlà sí i.
Wọ́n á mú falasi.
Ó ní dákun ní dákun. Mo ní ká gbọ́dọ̀ tí ó tàbá ní bọ́ọ̀sì tọ́nu.
Ẹja lọ Bọ́ọ̀sì tọ́nu.
Ẹ̀yin lẹ́ẹ̀mẹ́ni tẹ̀ ń bá rìn. Tẹ̀ bá ń gbọ́ irú kankan. Ìwọ lè dà ọbọ̀ lórí ibú rìn ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ ń bá yẹn ni kò tọ́jú obìnrin. Kò tọ́jú ọmọ.
Ìtọ́jú obìnrin. Ìtọ́jú ọmọ.
Dọ́tí ìyàwó rẹ̀ bá bàjá. Junction ló ti wá báyìí. Ẹ̀yin olórí ibú tẹ́ kóra yín jọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni má sí ń bẹ̀ àmọ́ ti bó lórí ibú rìn.
Ọdún lórí búrìn.
Wọ́n sì máa torí ẹnìkan bú mi.
Máa bú mi.
Èmi tèmi sẹ́ni ebú.
Àbí.
Ẹni yìí yóò dáa fún yín bàbá yìí tí náà ní bọ́ sọnù.
Amina.
Èmi ẹni yìí bó lọ wí jèrè.
ولا تصحب أخا الجهل وإياك وإياه.
Jama.
Naam.
Kódà kékèké sọ pé odi kọjá kò fẹ́ kéèyàn jáwé sẹ́nu tó dẹ́ni tó jáwé sẹ́nu lọ́ọ̀kan yóò máa lé ogun ará àdúgbò ká. Bẹ́ẹ̀ lọ̀rẹ́ mi tẹ̀ mú lọ́rẹ́ sí rí.
Tẹ̀ mú lọ́rẹ̀ẹ́ bó ṣe rí nù.
Tẹ́ ẹ̀ bá yà fún yóò kó yín bá kú.
Yóò kó yín bá kú.
Ẹ̀ tó níwà gidi ni ẹ máa bá rìn. Abẹ̀rẹ̀ ọjọ́ bí ànábì lálẹ́.
Sallallahu alaihi.
فكم من جاهل أردا حليما حين آخاه.
Ẹ gbọ́.
Àkọ́kọ́ mọ́ lọ.
Ẹni kí ló tún sọ?
Kí ló tún sọ?
Ó ní dá akilin nasha'a ma'a salihin. Ẹ gbọ́. Àti ẹni tí ó ní ẹni tí ó ní làákàyè.
Tó ní làákàyè.
Ẹ gbọ́. Tó wá ṣe kí ni? Ó ní tó wá sẹ̀mí tó dàgbà sáàrin àwọn ẹni rere.
Sáàrin àwọn ẹni rere.
Kódà kó jẹ́ alágọ̀. Ẹ gbọ́.
Naam.
Bá rìn àárín àwọn tó ti ṣe àlùbáríkà wọn yóò ràn.
Tó ti ṣe. Allahu akbar.
يقاس المرء بالمرء.
لأن صحبة بليد نشأ مع الأكل خير من صحبة لبيب نشأ مع الجهال. Kama bá sọ̀rọ̀ ẹ lọ jama.
Sọ̀rọ̀ lọ.
Ẹ dábìlò dáadáa.
Bá sọ̀rọ̀ lọ.
Ó lè tọ́ tún lè bá sọ̀rọ̀ ẹni tá àkìrì نشأ مع الصالحين. Ẹ torí ẹ pé tó gbà ní àwọn èèyàn gidi.
Gbogbo àwọn èèyàn gidi.
Ẹni bíi kíni?
Bíi kíni?
Ọ̀rẹ́ tiẹ̀ tó múlọ̀ rẹ̀ ìpèníyà rẹ̀ ń sẹ́.
Ìpèníyà rẹ̀ ń sẹ̀.
Yóò máa ní àtiwá tán ọ̀rẹ́ rẹ̀ ní láṣeyọrí. Ṣé wọ́n lọ sẹ̀?
Tí wọ́n lọ sẹ̀.
Ó yẹ kó ti yẹ tì.
Ó yẹ kó ti
Kò ní tó lálùbáríkà.
Yóò kó bọ̀.
Àwọn ní kíni?
Kíni?
Kéèyàn máa bọ́ òmùgọ̀ sọ̀rẹ́. Òmùgọ̀ tó gbé àárín àwọn ńlá káì. Ó lọ́lá ó sì lóore ju kó máa bá ẹni tó lòún gbọ́n lọ tí ń gbà àárín òmùgọ̀.
Allahu akbar.
Ẹ gbọ́ Yorùbá mi.
Naam.
Òmùgọ̀ sẹ́.
Òmùgọ̀.
Àmọ́ àárín àwọn ọ̀jọ̀gbọ́n ní ń ṣe kíni?
Ní ti ń sẹ̀mí.
Ní ń gbé.
Ní ń gbé.
Òun náà padà sí kíni?
Yóò padà gbọ́n.
Yóò padà gbọ́n. Ó lóore ju ọ̀jọ̀gbọ́n lọ tó lọ jòkó ti òmùgọ̀.
Allah.
Ìwọ lórí rẹ pé ọjọ́kó ti télọ̀. Ọmú mukumu.
Ọmú mukumu.
Ó já òwú aṣọ kínní. Ó ní mò ń bọ̀ ọ̀rẹ́ o.
Mò ń bọ̀ ọ̀rẹ́ o.
Ó dé lọ́rùn.
Ó dé lọ́rùn.
Ó gba owó.
Ó gbowó.
30,000. Ọ̀rẹ́ máa jẹ pa lọ.
Máa jẹ pa lọ. Máa jẹ pa lọ.
Àwọn akó pure water tì ọ́. Lọ́wọ́n wọn mú bí gèrè.
Lọ́wọ́n wọn mú.
Ó tún já sókòtò.
Ó já sókòtò.
Òwú rẹ. Ó tún mò ń bọ̀.
Mò ń bọ̀.
Ó tún gbáyò fún yín kẹ́ máa ta lọ.
Ẹ máa ta lọ.
Ẹ dákun yẹn ṣé jòkó tí ni ti ń pawó tí ò fún ọ.
Tí ò fún ọ. Bí òyà ló gba abẹ́rẹ́ yìí lọ́wọ́, máa so bọ́tìnì.
Aláìní kan sí. Yóò sanwó omi tó mu.
فالصالحون إذا جالستهم نفعوا.
Bàbá mo fẹ́ ṣàdúrà lálẹ́.
Naam.
Àmọ́ kí n tó ṣe ẹjẹ́ fún yín ní kinní kan.
Naam.
Ẹni kí tún ni.
Kí tún ni.
Wàkọ́ọ̀là ẹ̀ bò lọ wí.
فالصالحون
Rọ̀bíyà ló sọ̀rọ̀ yìí.
إذا جالستهم نفعوا.
Ó ní tí ń jẹ́ ìwà.
Tí ń jẹ́ ìwà.
Kéèyàn ó da alimuru a alimuru àtùmùrú àtàní. Méjì ló pín sí o.
Méjì ló pín sí.
Ọba lè kí o gbọ́. Àbí? Méjì.
Méjì ló pín sí.
Jàmáà mélòó mo pè é?
Méjì.
Náà ibi mọ́ṣáláṣí lè ohun mélòó mo pè é? Ọ kí ìmáàmù rẹ. Bó lọ wí.
بين الورى وجليس السوء يؤذيك.
Fọlí sáfàrì fọlí sáfàrì mòrú à. Kéèyàn travel.
Tí wọ́n sì
Ó ní ìwà téèyàn wù gbà tí ó bá travel. Ó ní tó yẹ kó ti tọ́ bá fẹ́ travel.
Tó fẹ́ lọ rìn àjò.
Tó bá ti sí ọkàn àbùkù.
Ọkàn àbùkù.
Wọn dá mi lóhùn mọ́.
Àbùkù ọkọ mọ́ lọ.
Wàlẹ̀ hadọ́rì mòrú à. Tó bá travel tó ń bẹ nílé ó tún ní bọ́ ti gbọ́dọ̀ sí. Wọ́n ní àkọ́kọ́.
Alákọ̀ọ́kọ́.
Fàámà mòrú àtú sáfàr.
Fabaslo fabaslo zad. Ẹni tí ó bá travel bàbá.
Tí ó sì rìn àjò.
Wọ́n lọ gbọ́dọ̀ pèsè dání.
Kó pèsè dání.
Kì í ṣe ńgbà mo wá dèlù ńbẹ́ ni mo wá wá. Ẹ̀dá sáà rí nǹkan jẹ.
Sàárì nǹkan jẹ.
Alábùkù ni ọ. Kọ́ tó kú òǹbí tó ń bọ̀ mo wo àlọ́ lọ mo wo àbọ̀ lọ.
Kọ́ tó kú. Owó àlọ́, àbọ̀.
Ọwọ́ ń tọrọ bára.
Tọrọ bára.
Ọ nílà àkàyè.
Ó délé oúnjẹ.
Ọ mọ̀ ó lọ́wọ́.
Ọmọ owó lọ́wọ́.
Ọkọ̀ wa dúró, ọkọ̀ wa dúró ní tẹ́gìnà. Kálukú wa ń jẹun, ó wá wù ẹ́ pé àṣebájọ wọkọ̀ ní kí wọ́n fún ọ jẹ.
Àbí?
Dédé tó kù lákùn wọn ní ẹ fi ń jẹun.
Wọ́n fi ń jẹun.
Ìwọ kò lè tó gbọ́ ọmọ lọ. Wọ́n bẹ́ẹ̀ tiẹ̀ fún mi, ọmọ yín wojú yín fa indiscipline ọmọ wo ta ni òbí tiẹ̀?
Ọtún gbọ́ ọmọ. Àbí?
Wọ́n ti wá kọ́ ọmọ náà lọ ní ojú kòkòrò.
Ojú kòkòrò.
Wọ́n ti ń jẹ ọmọ ìyá láti kékeré bó lọ wí jẹ.
Ń jẹ.
بين الورى وجليس السوء يؤذيك.
Ẹyin ẹyin ń jẹ ẹyin.
Ẹyin ẹyin. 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 Wọ́n sọ.
Òwúrúkù òwú yàgbọ̀n lọ́mú rẹ̀. Àṣejàmọ́ tó bá ń travel.
Naam. Tó ń ṣe ìrìnàjò lọ.
Ẹ gbọ́, mú déédéé tó fi jẹun lọ́wọ́.
Tó fi jẹun lọ́wọ́.
Pèsè kalẹ̀.
Pèsè kalẹ̀.
Mú wọ ọkọ̀ àbọ̀ lọ́wọ́.
Ọkọ̀ àbọ̀ mú lọ́wọ́.
Mú lọ́wọ́, èèyàn fowó sápò ni.
lọ́wọ́. Èèyàn máa fowó.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń lọ dí ọkọ̀, ẹ̀ dákun ẹgbẹ́ bóun ṣe gbé ọ.
Bóun ó ṣe gbé ọ.
Ọmọ tí ó gbé ọ pa.
Àbí? Bóun ó sì gbé ọ.
Ṣé wọ́n ń gbọ́?
Àbùkọ ọkùnmọ́ lọ.
Wọn ò mọ̀ dá mi lóun mọ̀. Èèyàn ṣe travel tó o fẹ́ lọ bìkan tó o múra lọ.
Tó múra lọ́wọ́.
Dẹ́fà wa páàkì oní ẹ̀sán wo onímọ̀ bá nà mí pa lókù. Dẹ́fà mi sì burú, yóò wá gbé ọ lọ bí tó ti gbé ọ padà.
Yóò dá ọ padà.
Yóò wá já ọ.
Yóò wá já ọ kalẹ̀.
Ṣẹ̀gbọ́n abẹ́ dáhùn.
Naam.
Ìrìn àjò yín obìnrin ni kẹ́ lóyún kẹfẹ́ bímọ.
Kẹfẹ́ bímọ.
Bó sọ̀sẹ̀ kọ̀ọ̀kan máa rà lọ́sọ̀ọ̀sẹ̀.
Máa rà lọ́sọ̀ọ̀sẹ̀.
Ọkàn jẹ pàápàá kùn. Ó wá díjọ́ ọmọ ọtí ẹ̀rí ó mò lásán mú lọ.
Ọ̀rọ̀ mò
Wọ́n fi kóńtà wé ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí. Ọ̀sẹ̀ kóńtà.
Ọ̀sẹ̀ kòńtà.
Ọ̀dà.
Ọ̀dà. Ìbọ̀sẹ̀ Ìbọ̀sẹ̀ kọjá ó máa lójú.
Ọmọ síléyà. Ìrìn àjò nífẹ̀yìn ọkùnrin.
Fẹ́yìn ọkùnrin.
Látòyún oṣù kan.
Oṣù kan.
Ó fi doṣù 9.
Oṣù 9.
Àwọn kì í prepare.
Òun múra kalẹ̀.
Wọn ò bí ọ dáadáa ọ̀ wáyé rè.
Ọ̀ wáyé rè o.
Kí ni ha? Ó ti ọ̀rẹ́ rẹ̀ kan sí irú ẹ̀ lójúmọ́ rẹ̀ ni. Ìrìn àjò ó pọ̀ oríṣiríṣi.
Ó póríṣiríṣi.
Lọ́rọ̀ ìrìn àjò tẹ́yìn sí tẹ́yìn òbí ṣe tí ètò ẹ̀ ṣe dáa.
Tẹ́ ẹ̀ sí dáa.
Ẹ̀ mọ́ mọ́ bọ̀ àlẹ́ kéwú, kò sẹ́ni tí ó fi sùn, kò sábọ́ tí ó fi jẹun, kò sí bọ́kẹ́tì tí ó fi wẹ̀, kò sí stóòfù, kò sí ipá ẹ̀kàn ju ọmọ lẹ̀ bí ọmọ ajá.
Sẹ́ni. Sábọ́ tí ó
Ìrìn àjò yín ò dáa.
È dáa.
Òbí ibú ni.
Òbí ibú ni. Òbí ibú ni.
Ọmọ rẹ fi wọn fọ́ kọ́bọ̀dù ní kọ́bọ̀dù. Gbogbo ẹ̀rọ ráìsì tí wọ́n pa bọ́ìlì tí ò jiná tán ní kó jẹ.
Ní kò jẹ.
Hàn yòókù wa gbà lẹ́nu kò rẹ́nu kéwú ní kíláàsì mọ́. Ìrìn àjò bú ni fún bàbá àtìyá.
Bàbá àtìyá.
Tó bí ọmọ tó prepare. Number one a ọmọ rẹ ò rí kọ.
Èrè kọ.
Ọwọ́ ló fẹ́ẹ̀lì. Ó ti kékeré máa ṣerú ẹgbẹ́ rẹ nù.
Àbí?
Ẹ prepare ìrìn àjò ọmọ yín. Ẹ kàn bí ẹni bí ọmọ ẹ̀dá.
Bí ọmọ ẹ̀dá.
Ọmọ ti fẹ́ wọ school nísìn, kò sí math set, kò sí nǹkan kan tó rà fọmọ.
Kò sí nǹkan kan.
Jẹ̀mọ́ ìwà kan bẹ níjọ́ ó ti tán nísìn bí ó sì tán mọ̀ ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n.
Ọmọ tálíkà sí àgbàgbọ́ngbà náà. Tó àti pé nìkan mú kíní bọ́ọ̀sì lọ́wọ́ tó kíra ẹ̀ ìgbọ́n alùpùpù bọ́ gbọ̀n nísìn ẹ̀wọ̀n ọmọdé ń bẹ wọ́n ti ọmọ ẹ̀wọ̀n.
Abájẹbájẹ. Wọ́n ti ọmọ ẹ̀wọ̀n.
Abájẹbájẹ àlùdédìí òpó gbogbo ọ̀rọ̀ burúkú.
Gbogbo ọ̀rọ̀ burúkú.
Kele gbé kíní gbé.
Bẹ́ẹ̀ni.
Ó gbé oúnjẹ.
Àbí?
Kele tí ò gbégbé lórí àtẹ tó gbé oúnjẹ àtẹran kele òsì bóòrò wíjì.
وقف على قدم الآداب منكسرا.
Jẹ̀mọ́ wọ́n tún ní kílẹ̀ lẹ́ẹ̀kejì.
Kí ni ẹlẹ́ẹ̀kejì?
Wọ́kí láti ní khilaf. Tó o bá ń travel, tó o fẹ́ travel tó o dénú ọkọ̀.
ń ṣe Tó dénú ọkọ̀.
Má máa jiyàn, má máa yapa àwọn èèyàn, ọkọ̀ yín ò lásídẹ́ǹtì.
Ọkọ̀ yóò lásídẹ́ǹtì. Ọkọ̀ yóò lásídẹ́ǹtì.
Èkó lẹ̀ ń lọ.
Èkó lẹ̀ ń lọ.
Látọ̀fà ẹ sì jiyàn.
Látọ̀fà. Ẹ sì jiyàn.
2027 tó lè má bá yẹn láyé.
Allahu akbar.
Ìwà ń jiyàn bí ọba wọlé ló máa lè ní ọ. Kíníkẹ kíníkẹ ẹwà orí rẹ̀ fọ́. Dírẹ́fà náà ní kó wọn wọ ẹ̀yìn. Oní dírẹ́fà tí bá ti máa dá sọ̀rọ̀ jù ẹ má wọnú ọkọ rẹ̀ mọ́.
Ẹ má wọnú ọkọ̀ rẹ̀ mọ́. Èèmọ̀ ti ń ṣe nù.
Tóbi bá sì fine Ẹ má jẹ́ odó wájú lọ́dọ̀ dírẹ́fà.
Ẹ má jẹ́ ojú o, ẹ má jẹ́ ojú o.
Ah, ẹ là accident. Ah, yóò pa yín bó.
مع التواضع لا
Jí àdé lòun ojú ìtàn yóò máa tẹ̀.
Bẹ́ẹ̀ni.
تبدي مساويك، مع التواضع لا تبدي مساويك.
Ẹ tẹ̀lé mi.
Àwòkọ́ kún mọ́ lọ.
Ìyẹn jíjà.
Ìyàn jíjà.
Bẹ́ẹ̀ bá ti ń travel, ẹ ti wà nínú pósí.
Ẹ ti ń bẹnu pósí.
Ẹ bọ́ lọ́n kẹsàn láyọ̀. Ọwọ́ kò láti síìtì ẹ̀yìn. Ọwọ́ akẹ́yìn ní kò níwájú.
Níwájú. Ah ah. Ah ah.
Ẹjọ́ nù.
Ẹjọ́ nù.
Bẹ́ẹ̀ bá ti gbé ọlọ́mọdé á sì gbé. Dírẹ́fà náà wá páàkì ló yọ jáàkì ọkọ̀. Ó ní àwọn ó para wọn lójú ìgbẹ́. Wọ́n para wọn báyìí, wọ́n ń jà lọ́wọ́ tí wọ́n ń jà sí àwọn tí wọ́n fẹ́ dìbò báyìí. Ní ọ̀rí àkíní tí wọ́n dé koto.
Àsọlé bẹ̀bẹ̀.
Ó họ ni. Wọ́n kàn sí wọn. Kì í sáàmì. Àwọn kìíní o.
Ẹ tó.
Ọkọ̀ ya wọn bó lọ wí jèrè.
مع التواضع لا تبدي مساويك.
Wàkílà lè khilaf ala ashabik. Àwọn èèyàn rẹ tẹ̀jọ́ ń travel.
Ẹjọ́ ń sìnrìn àjò.
Má jẹ́ kí ìpinnu rẹ ó ju tiẹ̀ lọ.
Ojú tí wọ́n lọ.
Tó bá ti ní tó yàtọ̀ sí tiwọn, wọ́n lè pa ọ́ sójú ìgbẹ́.
Allahu Akbar.
Ìyẹn máa dàbí sùmọ̀dẹ̀rẹ̀ lórí nínú mọ́tò ni.
Nínú ọkọ̀ ni.
Ẹ́ ọkọ̀ tá ìwọ ọkọ̀ bó ṣe lọ́lọ́pàá á kílíà rẹ̀, ó tún rí àmì kí lọ wọ̀.
Kí lọ wọ̀?
Yín wò kò lè wọlé.
Yín wò.
Wọ́n dọ́dọ̀ navy. Ó tó má burú rẹ̀ tó tẹ̀ sí ìyàwó lọ́wọ́.
Ìyàwó lọ́wọ́ yóò bá lé ọmọ ọlọ́mọ jẹ́.
Ọ̀dọ́ kúnlẹ̀.
Ọ̀dọ́ kúnlẹ̀.
Yọ̀bẹ̀ aláwọ̀ láyé. Shut up!
Ẹ dákẹ́ rẹ̀.
Wọ́n sì mú kan lọ, ó fẹ́ fi síkìrì jẹ àwọn navy. Allah Allah, what do you
Wetin you talk?
Ó dákẹ́ bàbá.
Ó bá dákẹ́.
Ẹ gbọ́, tẹ́lifùlù khilaf ala ashabik. Àwọn èèyàn rẹ tẹ́ bá wà nù tẹ́jọ́ ń travel.
Tẹ́jọ́ ń sìnrìn àjò.
Má jẹ́ tí o máa yàtọ̀ sí tiẹ̀ jù.
Yóò máa yàtọ̀.
Gbogbo yín jọ mórí kù lé ní orí tiẹ̀ nìkan kó pé.
Orí tiẹ̀ nìkan kọ́.
Ẹ ṣe ṣáwùrà. Ṣáwìrì. Ẹ jọ ṣe ṣáwùrà ni. Yóò dúró tọ̀.
Àyọ̀ àdótọ̀.
Ẹ mọ fẹ́ tọ̀ tèmi bẹ́ẹ̀ bá tọ̀. Orí rẹ̀ ò pé.
Ó kò sí dírẹ́fà. Dírẹ́fà sọ pé àmọ̀ bá nǹkan ara wa jẹ́ o.
Ẹ má bà nǹkan ara yín jẹ́. Àbígbà tó ń jẹ́ ń jẹ́ òfò, mọ́ẹ́mọ́ tó jẹ́ rí.
Tó jẹ́ rí.
Gbogbo Colorado mọ́ẹ́mọ́ òsì. Tó wá dọ́kọ̀ dúró lẹ́ẹ̀mẹ́wàá. Ọ̀ọ́bẹ̀ wọn ni inú mi ti kò yìí. Bó la máa ṣe?
Ọ̀sìn náà.
Gbogbo nǹkan gba làákàyè ìwà ní tú lónìí o. Ó tún bọ́ sí omi ẹ̀ ní kíni.
Àwùkọ́ kún wọ́n lọ.
Ẹ dá mi lóhùn.
Náà.
Ó ní wà kasratu mazahi fi ghairi musakhiti lẹ̀. Tẹ́ bá wà nù ọkọ̀ máa ṣàwàdà.
Máa ṣàwàdà.
Lọ́rọ̀ tí o bá ti bí Ọlọ́run nínú. Ẹ máa ṣàwàdà.
Ẹ máa ṣàwàdà.
Àwọn ẹ ló mọ̀ wà nígbà ilé sífìlà nù ọkọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Tí n bá ń wojú agbo lọ́ọ̀kan ní tó dé padà. Síláwà ní mi kalẹ̀ á máa ṣàwàdà.
Àwọn ṣàwàdà.
Mùsùlùmí kìíní rùn níbẹ̀ o. Torí òun tẹ máa fi nǹkan há bí ẹgbẹ́ sí ti ọkọ̀. Yóò máa dún kókókó. Wọn ní akínú jẹ́mi náà ṣe kínní. Yóò sì kan lé mi lọ àjọ jẹ́. Ọ̀ wá ṣàwàdà nù ọkọ̀. Tọ́ọ̀fì kú sẹ́gbẹ̀ yẹn wọ̀n ní mà. Wá di báyìí. Àṣọ ti kú.
Àṣọ ti kú.
Sẹ́ni kẹwàá nù ọkọ̀.
Kẹ́ ẹ bẹ́ẹ̀ nù ọkọ̀.
Kẹ́ máa ra yí mọ́ra yín kẹjọ máa sọ̀rọ̀ tó dùn. Tẹ́ẹ̀fì débi tẹ̀ lọ ẹ̀ ní mọ̀.
Ẹ̀ ní mọ̀, ẹ̀ ní mọ̀.
Inú yóò jọ máa dùn.
Inú yóò jọ máa dùn.
Ó kàn wà nù ọkọ̀ ló fajúro.
Ló fajúro.
Ń pòṣe.
Ń pòṣe.
Níbo la dé láyé sú yẹn? Ẹ̀yà àjálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun táyé sú nù.
Òun táyé sú nù.
Ṣèbí kò sú ẹ̀yìn yòókù. Kùrá ń ṣàwàdà.
Kùrá ń ṣàwàdà.
Ojú rẹ̀ le kókókó. Bí ojú àṣetánì.
Bí ojú wèrè.
Jàmá, ẹ máa múra àdúrà. Àwọn ni wàá mọ̀múrú atul alhadar. Tọ́ba travel tó wà ń bì kan tó wà ń lé.
Tó wà ń lé.
Bóòlù ọtí wà. Ẹ gbọ́ fa idmanu ilal masajid. Ní lẹ́mìí kí mọ́sálásí lọ́mọ lọ́tọ́ máa bọ̀.
Lọ́mọ lọ lọ́mọ bọ̀.
Tẹ̀ra mọ́ mọ́sálásí máa wọlé ọmọ jáde nílé Ọlọ́run.
Jáde nílé Ọlọ́run.
Bọ́ọ̀sì lọ́tọ́ ń bọ̀ ọ̀rẹ́ àánú Ọlọ́run.
Ọ̀rọ̀ àánú Ọlọ́run.
Kakú bẹ́ẹ̀ máa pe Ọlọ́run.
Takú síbẹ̀.
Ẹ gbọ́, wa kasratul ikhwani fillah. Tó o bá ti lọ bì kan láwọn ọ̀rẹ́ tẹ́ ẹjọ́ mọ́ tọ́lọ́hún tẹ́ nínú Ọlọ́run kẹjọ máa sọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ tọ́lọ́hún, kì í sẹ́ni tẹ́ ń tayò káàkiri, ẹ̀ travel, ẹ̀ tún jèrè pẹ̀ wá nílé.
Kẹjọ mọ́ sọ̀rọ̀. Ẹ̀tún jèrè pé wà ń lé.
Tí wàá ṣe pa wá wá sí báyìí, wọn tó burúkú jù ní kọ́ máa nájú ń ta kọ́ kọjá aago 11 kó tó wọlé.
Allahu Kí ló ń Kí ló ń ṣe níta?
Wọ́n yẹ ṣe bàbá dáadáa. Kí ló ń sin níta? Àwọn fi wá ta rọ́bà mọ́ lórí nínú òkùnkùn.
Nínú òkùnkùn.
Ọmọ kéèké àdúgbò tó gba ìyàwó wọn.
Tó gba ìyàwó wọn.
Wọn ni ó fẹ́ dé nísìn.
Ó fẹ́ dé.
Wọ́n wá fún lẹ́yìn ọ̀run àti láǹtà wèrè tó máa ń fà lọ ju oko bá láti kọ̀rọ̀.
Wọ́n jókòó bá.
Kò yá wá dúgbò mọ́. Jama.
Naam.
Ẹ wọ́n tí ẹjọ́ máa jókòó.
Kẹjọ máa jókòó.
Kájọ jókòó kọ́ ni problem. Àwọn ẹni Ọlọ́run ẹjọ́ máa jókòó.
Àwọn ẹni Ọlọ́run.
Irú bá ti ń ṣe.
Bá a ṣe ń ṣe yìí.
Irú bàbá Asọ́ládò yẹn ń sìn kí wọ́n á bá ẹni létí ìbá travel. Ṣe ọ̀rọ̀ ayò ká sọ?
Ọ̀rọ̀ ayò kọ́.
Ọ̀rọ̀ ọtí ká sọ?
Ọ̀rọ̀ tí kọ́.
Ọ̀rọ̀ politics kọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ báyìí owó sì dáa.
Ayọ̀ ṣe dáa.
Ó tún sọ mí kò mà tí ì dákẹ́.
Naam.
Wọ́n ní tó o bá lọ bí pa.
Tó o lọ bí kankan.
Wàtílà wàtúlù Qur'an. Wàá máa tọ Qur'an nílé rẹ̀.
Máa tọ Al-Qur'an nílé rẹ̀.
Tó o bá máa ra kíṣẹ́ẹ̀tì ẹ̀ máa gbọ́.
Ra kíṣẹ́ẹ̀tì.
Ó ti wà lórí fóònù, download ẹ̀ síbẹ̀.
Download ẹ̀ síbẹ̀.
Máa gbọ́ kí kókòrà sùn lọ tó máa gbọ́ bá ọ̀ tó máa gbà ládàá.
Ó tún máa gba ládàá.
Kí lẹ ká sórí tí?
Tilẹ̀ ká sórí tí.
Tó yẹn ń bọ̀ tó sáré gbé kú.
Tó sáré gbé kú, ó gbé sọ́sùn nù.
Kí ló wí ọmọ mi?
أكرم بقوم أكرموا القرآن.
Mo fèyí kí bíbí ànábì Muhammad.
وهبوا له
Ẹ yòǹbó ẹ̀ rẹ̀.
الأرواح والأبدان.
Alhaji Mabruk owó àdúrà dà ọ̀sán ọdún 10 bó lọ wí.
قوم قد.